Everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A ti tìlọrin dé, ẹ ṣeun o. Ẹ dákun, kí ni tá à ń sọ fi jọra wọn? Àwa ń polówó ọjà tiwa ni, à ń polówó ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀. Ó sì mi ò àwọn ò gbọ́ pé èèyàn kankan sọ nǹkan kan, àmọ́ nǹkan kan, àrí nǹkan kan. Ẹ̀yin tẹ́ ń bọ́ sórí péèjì mi, tẹ́ ń bóyá screen munch ni, bóyá ẹ dẹ̀ download ẹ̀ ni, tẹ́ ń gbé sórí TikTok, tẹ́ ń fún ní orúkọ mi, ẹ bẹ̀rù Ọlọ́run. Ní tá a bá sọ ni ẹ pa sọ o. Gbogbo ohun tá a sọ kò tiẹ̀ jẹ́ mọ́ ohun tẹ́ ń sọ yẹn o. Lóòótọ́, tá a bá wo Facebook wa àbá wo TikTok, a máa ń rí àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn bẹ̀. Bó tá a bá ti rí i, ọwọ́ wa súnmọ́ kínní yẹn, a máa wọ́ sókè, a máa máa lọ, a máa wọ́ sókè, a máa lọ. Kí ni ẹ lọ copy tá a sọ tí ò jọra wọn sí nǹkan tá a sọ yẹn jọra wọn? Onílàákàyè kan tó bá ń gbọ́ yóò kàn rí pé ẹ̀kọ́ headings tó wù yín, ẹ̀dẹ̀ ń sọ tó wù yín. Ẹ̀fọ́ ńlẹ́fọ́ láwòrán ẹ lè lé wa kúrò lórí social media, àwa náà léyìn nítẹ̀yìn mọ̀ ṣe lẹ́ ń ṣeun, ẹjọ́ wa náà máa ṣe ń tà máa ṣe náà. Tẹ́ bá bú wa tá a fèsì, tá a tún sọ nǹkan mi, tẹ́ ẹ parọ́ mọ́ wa tá a dùn, tá a ń sọ nǹkan mi, ṣé wọ́n rán yín sí àní? Wọ́n rán yín sí àní? Ṣé ọyọ́kẹ́ ẹ̀ sì máa ṣe tí ń lọ? Tẹ́ ẹ bá bu wa, ẹ dákọ̀ wa, ẹ forúkọ wa headlines. Tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ sáà máa sọ lọ. Kí lè wá tún lọ gbé ń tà á sọ tí ò jẹ́ mọ́ ń tẹ̀ ń sọ rárá? Tá a wà ní sọ̀rọ̀ mọ́ nítorí tọ́lọ́hún. Kí ni àwa wá tó le tó bẹ́ẹ̀? Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ máa ṣe tiyín, ẹ máa sọ ohun tó wù yín, ẹ máa bú wa, ẹ máa pè wá lórúkọ, ẹ máa ṣe, ẹ ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ẹ máa ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ẹ̀hẹ́n. But láti bọ́ sínú show tiwa tá a ṣe, kí wá máa kọ pé àwa ṣe nǹkan báyìí, ṣé because you have started your drama now, we should not advertise our own product? It is not fair. Ah, ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀ ni mo ní ẹ lọ wò. Gbogbo ẹ̀yin tí wọ́n dẹ̀ copy ẹ̀ náà tán paste fún, mo rò pé wọ́n ti bá mi polówó báyìí. Ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀ ni mo ní kẹ́ ẹ lọ wò kó máa jáde. Orí YouTube mi lẹ́dẹ̀ tí máa wò ó, Oríyọmí Hamzat Reality Shows. That is what we are advertising. Ìta ń polówó nìyẹn. Ẹ bá mi wò ó. Tẹ́ bá wò ó, ẹ̀hẹ́n, bóyá kẹ̀tì ẹ̀ tún kọ́ bẹ̀ gan pé Oríyọmí fèsì o nínú ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀ o, yóò tiẹ̀ jẹ́ wọn lè bá mi wò, yóò jẹ́ kán lè bá mi wò díẹ̀. Ìyẹn better. Tẹ́rí èmi o, tẹ́mi bá fẹ́ sọ, èmi ò sọ ni o. Ní tí mo bá sì fẹ́ sọ, ń sọ ni. Ní tí mo bá sì ń ṣe, ń ṣe ni. Èmi bẹ̀bẹ̀ gò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wò, mo bẹ̀ yín o, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín o. Ṣé ẹ ti gbọ́? Anybody tó bá fẹ́ gbé show mi, ẹ fẹ́ lò fún un tó wù yín, ẹ make sure pé ẹ gbọ́ content mi. Ẹ má sọ pé níbi tó ti sọ báyìí, nǹkan tó ń reverse ni. No, scope wa ó broad jura wa lọ. Ṣe rí ibi tẹ́yìn tí wọ́n operate yẹn, èmi lè má sí bẹ́ẹ̀ mọ́, mo lè ti lọ. Ibi tẹ́yìn dẹ̀ dé tẹ́ tí wọ́n operate, mo lè má tí ì débẹ̀. Lórí ìwọ̀n ibi tèmi rọra wà yìí tí mo ti rọra ń ṣe kújẹ́kújẹ́ mi yìí, ẹ rọra fi mí lẹ̀ ń bẹ̀. Stop lifting my show and tag it what is not. Please, I am begging you. I am begging you. A mọ̀ wípé ọsàn tí ó bá so láyé máa ń lẹ̀kọ́ mọ́. Stop lifting my shows, please, please. I have ignored you. I do not listen to you.
I do not watch you. If anybody send it to me, I will ignore. I will even ignore the person that sent such a show to me. Iṣẹ́ tèmi ṣe, ó wà intellectual. Ṣe ti get ẹ̀? Ó ní ṣe pẹ̀lú kí n kó ọpọlọ jọ, kí n ṣe iṣẹ́ inú ilé àti títa. Ó kọ̀ fún wàhálà púpọ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni o. I am not part of any drama on social media. I am not part of any drama on social media. And don't forget, social media ní òfin tó ń guide lórílẹ̀‐èdè Nàìjíríà. Don't tell me that, ah, Oríyọmí ṣe báyìí, Oríyọmí ṣe báyìí. Lẹ́yìn tẹ́yìn bá tí anybody tó bá step on my boundary, kálukú ló ní ààyè rẹ̀ lábẹ́ òfin. If I don't bully you, don't bully me. I don't have any business with you, let me be. If you hate my face, no problem. If you hate my person, no problem. If you like my face, thank you. If you like my person, God bless you. If you don't like my program, it is not by force. If you love my program, God bless you. I don't have any right to fight anyone because of what I am doing. Listen, nǹkan tó dáa jù, nǹkan tó burú jù lára àmàlà, tó burú jù lára ẹ̀kọ, òun ló dáa jù nínú ọ̀rọ̀. Tá a bá rí kókó nínú àmàlà, inú wa ò ní dùn. Tá a bá rí kókó nínú ẹ̀kọ, inú wa ó bàjẹ́. Irú ẹ̀kọ́ yóò dá, ó ní kókó bọ̀. Tá a bá ti rí kókó nínú ọ̀rọ̀, á kàn sára sẹ́ni tó sọ pé ó mọ tó ń sọ. Ṣùgbọ́n Yorùbá ní ọ̀tá ẹni kì í pòdù ọ̀yà. Ọ̀tá rẹ ò lè ever rí kókó nínú tó ń sọ. Ọ̀tá rẹ tó ń sọ ò lè nítumọ̀ sí. Ẹ gbọ́ mi dáadáa, èmi ò ní time fún wàhálà anybody. Mi ì dẹ̀ lè máa lo Panadol àbí Phensic, kí n lo Panadol fara ríro èèyàn, àbí kí n lo Phensic forí fífọ́ ẹlòmíì, ìgbà torí ò fọ́ mi, ìgbà tí ì ní problem, ìgbà tí ò sí anything tó yẹ pé tó kàn mí ni mò ń sọ. Ìlú Ẹ̀gbìnrin Ọ̀tẹ̀ lèmi ń polówó fún yín láàárọ̀ tí mo wá o. Ìlú Ẹ̀gbìnrin Ọ̀tẹ̀ ni mo wá polówó fún yín o. Ó ti fẹ́ jáde, ẹ lọ bá mi wò ó lórí YouTube mi, Oríyọmí Hamzat Reality Shows. Kò jọ nǹkan kan o, mo sọ ni, etí la fi gbọ́rọ̀. Ẹ má sọ pé n tó fẹ́ sọ ni. Ọmọ Nàìjíríà ni mí, Nàìjíríà mo wà ń bí. Èmi ń ṣiṣẹ́, èmi ò ṣiṣẹ́ ìdúró de kí n ṣe, kí n sọ̀rọ̀ lórí Facebook, kí Facebook fún mi lówó. So fún di eléyìí, kò lè jẹ́ mọ́ máta mọ́ máta mọ́, kò lè jẹ́ kí n máa parọ́ mọ́yàn, kò lè jẹ́ kí n máa sọ ohun tí ò ṣẹlẹ̀, kò lè jẹ́ kí n máa sọ̀yàn lóhùn. So ṣùgbọ́n wọn tèmi náà ṣe ń bẹ̀, mo ní ọjà tí màá tà ń bẹ̀, mo dẹ̀ ń tà. Mo ní ọ̀rọ̀ tí mò ń sọ ń bẹ̀, mo dẹ̀ ń ṣe, mo dẹ̀ ń sọ, ó bá ṣẹ́ mi mu. Tí ò bá bá ṣẹ́ mi mu ni, ó wọ́ tí kéèyàn fi Facebook lẹ̀. Ṣùgbọ́n ó bá ṣẹ́ mi mu, ẹ̀fọ́ kì í sì lẹ́fọ̀ọ́ láwo. Only a stupid person ló máa expect kí gbogbo èèyàn nífẹ̀ẹ́ òun. No, I said it this morning. Nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́ yẹn, tí wọ́n nífẹ̀ẹ́ lé lórí lọ́wọ́, inú ń bí ẹlòmíì bó ṣe ń ṣe. Kò dẹ̀ sí ní tó burú nú ẹ̀. Yá, kò sí ní tó burú nú ẹ̀ náà. Kí ni mo sọ? Mo sọ̀rọ̀ nípa ìfẹ́ àti àjọgbépọ̀ àlàáfíà nítorí protest tó ń lọ ló jẹ́ kí n sọ. Mo dẹ̀ appreciate àwọn tó protest tí wọ́n sọ the bloody one, most especially Oyo State, Ogun State, Oyo State, Lagos State. Mo dárúkọ àwọn state kan. Mo dúpẹ́, mo appreciate wọn for that.
Mo dẹ̀ polówó ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀. Ṣé tí n bá fẹ́ polówó, màá dẹ̀ bọ́ta ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀ ó gbàgbà? Wọn ò kó èmi bẹ́ẹ̀ yẹn. Èmi á ní starting, màá ní body of my story, mo dẹ̀ máa ní conclusion, which is ending. Ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, once again, ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀ ti jáde. Ẹ dákun, ẹ bá mi wò ó lórí Oríyọmí Hamzat Reality Shows. Ẹ bá mi wò ó ní Oríyọmí Hamzat Reality Shows. Ibẹ̀ ní ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀ ó ti jáde. Ó ti jáde tí mò ń sọ, kò ń ṣe pé ẹ̀ẹ́rì wò mo ṣe sọ ìbọ̀. Ní agbára Ọlọ́run, kí ọ̀sẹ̀ tó parí, ẹ máa rí ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀ wò ní Oríyọmí Hamzat Reality Shows. Ẹ dẹ̀ máa kọ́ ẹ̀kọ́, ẹ máa kọ́gbọ́n bẹ̀, ẹ máa kọ́gbọ́n bẹ̀. Ẹ mọ mo ṣe máa ń narrate ẹ̀ láti Amúlùdùn ni mo ti bẹ̀rẹ̀. Mo narrate ẹ̀ lámúlùdùn, mo sọ ní gbogbo àwọn, àtìgbà tí mo ti bẹ̀rẹ̀ lámúlùdùn ni mo ti máa ń sọ ní gbogbo àwọn radios tí mo ti ṣiṣẹ́ kí n tó dágídìgbò. But a ní time fún lágídìgbò, àti pé nǹkan tún ti hot sí dáadáa nígbà tágídìgbò fi bẹ̀rẹ̀. So la ṣe wò pé ká kúkú package ẹ̀, ká dẹ̀ ṣe ní form of cinema. Ẹnìkan ń sọ̀rọ̀, àwọn èèyàn kan act tó ń sọ. Àwọn tó ń act tó ń sọ yẹn, wọ́n mú the real picture ìtẹ́niyẹn sọ, wọ́n mú wá bá yín. So tẹ bá ṣe ń wò ó lè máa gbọ́, ẹ wá máa relate ẹ̀ mọ́ country kan. But ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀ sáà ní ọ̀dọ̀ tiwọn, kì í ṣe Nàìjíríà o, kì í ṣe Nàìjíríà o. Ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀ ní o. Kó ní kálukú kan relate ẹ̀, ká dẹ̀ kọ́gbọ́n bẹ̀. Wọ́n ní àtàbámọye ìpìlẹ̀, àlèmọye akẹ́tún. Ibi tá a ti ń bọ̀ ni ló sọ ibi tá a ń lọ. Mi ò cut out for that. Mi ò mọ̀ yẹn ṣe. Èyí tí mo máa ṣe òun ni mò ń ṣe. Ní agbára Ọlọ́run, Ọlọ́run yóò dúró tì wá, Ọlọ́run ó ṣàánú wa.